Àwa tá wà ní class, a sọ pé day trader ni wá. Now, ẹ ká wo example irú trade tí a take nínú GBP switch lé ní ta send nínú Trading Signals community wa. Ẹ ká wo bí wọ́n ṣe get ẹ̀. Ẹ ká kàn lọ wo bí wọ́n ṣe get ẹ̀, ká tiẹ̀ wò ná. As a day trader, ká tiẹ̀ wò ná pé trade tó ń tẹ̀ ní pé kàn sẹ́, ok, bó jẹ́ pé scalping ni, but ẹ ká kọ́kọ́ fi ojú day trader wò ná. Scalping ni, but ẹ ká kọ́kọ́ fojú day trader wò ná. Tẹ́ bá wo trend tó wà níbí, trend ń lọ sí ìsàlẹ̀ ni. Bearish market structure là ń rí yìí. A nílò indicator láti sọ fún wa ibi tó ń lọ. À ń rí àwòrán ẹ̀ sọ fún wa pé lower high, lower low. Ẹ ká fà jáde. Lower high, lower low, lower high, lower low, lower high, lower low. Ṣẹ́rí ọjà yìí, ìsàlẹ̀ lójú ẹ̀ ń wò ó, ṣe ń rí? So as a day trader, à ń wá bí a fẹ́ ṣe kí ni máa jẹ́ kí ọjà yìí máa lọ sí ìsàlẹ̀, ṣe rí? So the first thing tí a máa kọ́kọ́ ṣe ni pé owó tó pọ̀ jù nínú ọjà yìí, níbo ni ó ń ṣàn lọ? Ká tiẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ wípé a jẹ́ day trader. Swing trader náà, wọ́n máa ṣe kí ni? Wọ́n á lọ sí orí weekly chart. Owó tí ó pọ̀ jù nínú ọjà yìí, níbo ni ó ń ṣàn lọ? Àwa day trader, à á bẹ̀rẹ̀ tiwa ní orí day chart. Day chart ni a ti máa bẹ̀rẹ̀. Àwa scalper, à á bẹ̀rẹ̀ ní orí 4 hour chart, but nínú kíláàsì, àwọn day trader ló wà ní class. So day trading, báwo ni a ṣe ń ṣe day trading? Òun ni mo ti ń sọ fún yín o. Day traders, wọ́n máa bẹ̀rẹ̀ analysis wọn from the day chart. Àkókò tí wọ́n máa kọ́ bẹ̀rẹ̀ òun ni day chart. Ṣé wá rí àkókò yìí ni à ń pè ní bias. Tábà nìkan jẹ́ bias, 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 bias. Tábà nìkan jẹ́ bias, ó sọ fún wa pé níbo ni ọjà yìí, níbo ni ojú ẹ̀ ń wò, níbo ló ń ṣàn sí, níbo ni direction ẹ̀. Bias sọ fún wa pé àwọn òun ló ń darí. Ìyẹn ni pé àwọn tó ń darí ní orí day chart, àwọn tó ń tà ní, wọ́n fún wa ní low high, lower low, low high, lower low. So káwọn náà ká máa ṣe kí ni, ká máa bá yẹ fẹ́ máa tẹ̀lé ọjà yín lọ sí lower low, lower low, láti low high lọ sí lower low. A ti solve puzzle alákọ̀ọ́kọ́, a ti wá solution sí ìṣòro alákọ̀ọ́kọ́. Ìyẹn ni bias wa sọ fún wa pé, and now our bias equals to bearish. Bias wa jẹ́ bearish. A ti solve alákọ̀ọ́kọ́ náà, tá ti solve ẹ̀ báyìí, àwa lọ sí time frame tí ó kéré sí day chart, ìyẹn ní 4 hour chart. Náà mo sọ fún yín pé ó ní bí a ṣe máa ń to àwọn time frame wa. Ẹ̀yin tẹ́ máa ń to 5, 1 minute, 5 minutes, 10 minutes, 30 minutes, 45 minutes, 1 hour, 2 hour, 4 hour, 8 hour, ẹ ṣe proper time frame alignment. Now, ẹ wo àwọn time frame tó wà níbí. Àwọn ọ̀nà tí ẹ máa lò ní láti ṣe time frame alignment yín. Tí ó bá ti yàtọ̀ sí eléyìí, ẹ tẹ̀lé the professional way láti lè align time frame yín, because tẹ bá wọn time frame tí mo tò síbí, mo tó bí wọ́n ṣe lè wà, wọ́n ṣe lè géra wọn, bí wọ́n ṣe lè divide ara wọn sí. Tẹ bá wo 12 months tó wà níbí, 6 months lè gé 12 months sí ọ̀nà méjì. Tẹ bá wo 3 months, 3 months lè gé 6 months sí ọ̀nà méjì. Tẹ bá wo monthly, monthly lè gé 3 months sí ọ̀nà mẹ́ta. Tẹ bá wo weekly, weekly lè gé month sí ọ̀nà mẹ́rin. Tẹ bá wo day, day lè gé weekly sí ọ̀nà márùn-ún. Tẹ bá wo four, four lè gé day sí ọ̀nà mẹ́fà. Tẹ bá wo one, one ṣe kí ni? Ó lè gé four sí ọ̀nà mẹ́rin. Tẹ bá wo 15, 15 lè gé one sí ọ̀nà mẹ́rin. Tá bá wo five, five lè gé 15 sí ọ̀nà mẹ́ta. Tá bá wo one, one lè gé five sí ọ̀nà márùn-ún. A máa rí pé à ń rí two 3, 4, 5, 4, 3, 5 ni à ń rí. Now, ẹ wá mi ní ká sọ pé 5 ó tó tẹ̀lé 45, ó ti ń jẹ́ 9, kò bára mu. So àwọn time frame alignment wa yìí: 1, 5, 15, 1, 4, day, week, month, 3 months, 6 months, 12 months. 12 months ní ọdún kan, 6 months ní àbọ̀ ọdún, 3 months ní ìdásí mẹ́rin ọdún, monthly ní oṣù, weekly ní ọ̀sẹ̀, day ní ọjọ́ kọ̀ọ̀kan nínú ọjà. 4 hour time frame wọ̀nyí, tá a bá pín nínú day, àárí 6. Àwọn kan máa ń lọ lo 12 hours, 8 hours. Àwọn time frame yẹn, wọ́n wà properly aligned. 4 ló wà properly aligned. 1 tá a bá multiply by 4, á fún wa ní 4. Tá a bá divide 4 by 4, á fún wa ní 1. Tá a bá multiply 15 by 4, á fún wa ní 1 hour. 15 minutes by 4 á fún wa ní 1 hour. Tá a bá divide 15 minutes, tá a fi pín 1 hour, a rí 15 minutes mẹ́rin nínú 1 hour. Tá a bá fi 1 hour pín 4 hour, a rí 1 hour mẹ́rin nínú 4 hour. Ṣe rí pé 15, 1, 4 yẹn, wọ́n wọnú ara dáadáa, wọ́n gẹ́ra dáadáa. Lẹ́yìn ẹ̀, àwa ní bọ́ sí 10 o, 5 la máa bọ́ sí lẹ́yìn ẹ̀, 1 minute. Now, àwa tá à ń ṣe day trader, àkókò wa tó máa ga jù ní day, àwa lọ sí 4 hour. Kí la wá ń wá ní orí 4 hour o? Ẹ jẹ́ ká wò ó. Ṣe rí ní orí 4 hour chart yìí, òun ni à ń pè ní key level time frame. Day chart wa ní bias. Ẹ ká kọ day síbí. Day ní bias. Ẹ ká bracket ẹ̀. 4 hour wa, òun ni key level time frame. Tá bá nìkan jẹ́ key level, support and resistance. A fẹ́ fa support àti resistance ní orí 4 hour chart. A ti mọ̀ wípé àwọn lower high wa, lower lower ni, lower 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 high wa ni náà. Ẹ̀ka fa resistance ní alákọ̀ọ́kọ́. Ṣe rí òkè níbí, a ní resistance kan bẹ̀. Tá bá gbé wá sápá ibi, kí ni resistance? Ìgbà tí ọjà ṣe kí ni, tí ó dé bí, ó já kulẹ̀. Ìgbà tó dé bí, ó já kulẹ̀. Ìgbà tó dé bí náà, ó já kulẹ̀ náà. Ẹ̀tú abẹ́ńbì náà. Ìgbà tó dé bí, ó lọ sí òkè. Ìgbà tó dé bí, ó já kulẹ̀. Ṣe rí ó fọ́ ń bí? Kí là ń rí bí now? Ẹ ká lọ fa level wa ń bì náà. A ní support ń bí. Tá bá gbé lọ sí apá òsì, a máa rí pé bó ṣe ṣẹlẹ̀ ń bí, bó ṣe move price ń bí. Àwa tá bá mọ̀ bí wọ́n ṣe ń lo horizontal line, a lè lo rectangle wa, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ṣe rí? Àwa tá bá mọ̀ bí wọ́n ṣe ń lo horizontal line wa, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ẹ lọ lo rectangle yín, ẹ ní láti mú kan lè fúnra yín. Tẹ́ bá mọ̀ bí wọ́n ṣe ń lo line yẹn, ẹ lo rectangle yín, ẹ mú òkè yìí kẹfà abẹ́lé yìí. Ní èní, wọ́n ní pé kí wọ́n scalp. Ṣe pé wọ́n scalp ní resistance ni. Now, scalp yẹn sọ pé kán sell. Now, níbo ni ọjà ń ṣàn sí? Ọjà ń ṣàn lọ sí ìsàlẹ̀. Ọjà bearish ní orí day chart. Now, 4 hour chart, ọjà wà ní resistance. Tí ọjà bá ti wà ní resistance, kí là máa wá? Àmọ́ láti máa tà. Ṣe rí pé day chart àti 4 hour chart, wọ́n ní ìrẹ́pọ̀? Day chart ń sell, ó ń bearish. 4 hour wà ní resistance. Resistance níbi tí a ti máa wá láti máa tà. Day chart dẹ̀ wà bearish. Ṣe rí pé day chart àti 4 hour chart, ìrẹ́pọ̀ wà nínú technical wọn? Ṣe rí?
Wọ́n scalp níbí. Ṣé ẹ rí? À á tẹ̀síwájú láti fa support àti resistance sí. Tẹ́ bá wo bí náà, a ní resistance tó jẹ́ pé a fọ́ ń bí. So tá a bá ń sell ń bí, àwọn bí wo ni a fẹ́ máa jáde? Àwọn bí apá àṣàlẹ̀ ń bí la fẹ́ máa jáde. Now a ti fa key level wa tán. A tún ní level míì níbi tó yẹ pé a lè fà gẹ́gẹ́ bí support kan bí. A ti fa support wa ní orí 4 hour chart, a ti fa key level wa, a ti fa resistance wa. Support àti resistance ni a ń pè papọ̀ ní key level. Now 1 hour chart wa wá ní market structure wa. Bẹ́ẹ̀ ni, ẹ ká wá sí day chart, ká copy eléyìí, ká wá sí 4 hour chart. Ok, lábẹ́ ni pé kíní yóò show ní lower time frame, ká ṣe kó show ní lower time frame, all intervals. Ok, 4 hour chart. Ẹ̀hẹ́n. Ṣe rí báyìí, 4 hour chart yẹn òun ní 4 hour chart ní key level tá a ti fà. Ṣe rí, a ti fà á. Now a wá fẹ́ lọ sí 1 hour, ká lọ wo market structure. 1 hour wa ní. 1 hour wa òun ní. Tẹ́ bá wo 1 hour yẹn, ọjà ṣe kí ni? Ó ń lọ sí òkè. Higher low, higher low, higher high, higher low, higher high, higher low, higher high, higher low, higher high. Ṣe rí bí ó break wá sísàlẹ̀? A ní equal highs ń bí. Consolidation. A push padà wá sínú equal highs yìí. Wọ́n á ní pé kán sáré scalp. Ẹ scalp, ẹ má pẹ́ o, kẹ́ ẹ tètè jáde o. Ṣe rí, wọ́n dẹ̀ scalp ń bí. Ìpín market turn padà lọ sí òkè. Now 1 hour chart yìí, ok, resistance ní eléyìí máa jẹ́. 1 hour chart ní market structure wa, market, ká fi capital letter kọ market, no, market structure equals to a rí pattern kan bí. Tẹ́ bá wo 1 hour tí a rí ní bíbí, 1 hour yẹn sì ń sọ fún wa pé equal tops ni a sì ń rí, equal tops. So a jẹ́ equal highs, EQH, EQH. Now ìdí tá a fi ń rí EQH ni pé trade tí wọ́n ṣe ń bí kò ń ṣe day trader, kò ń ṣe day trading rather. Tí ó sọ fún wa pé ní orí 1 hour chart a ti rí bearish structure. Ó yẹ ká ti máa rí bearish market structure ní orí 1 hour chart, but a ti rí bearish market structure, equal highs la sì ń rí. Lè sọ fún wa pé àwa tá jẹ́ day trader a lè trade setup yìí. Òun la ṣe rí pé wọ́n sọ wípé scalper ni wọ́n wà fún, because àwọn scalper wọ́n ti rí sell. Market structure wa ní 1 hour kò fún wa ní bearish market structure.
Láti lè support resistance wa, láti lè support bearish structure ta ní tàbí bias ta ní ní orí day chart. Now, 15 minutes wa ní entry time frame as a day trader. 15 minutes òun ni entry time frame. Tá bá lọ wo 15 minutes wa, ká lọ wo entry. Entry wa gbọ́dọ̀ jẹ́ candlestick pattern tá à ń kọ́ wa bíi bearish engulfing, shooting star, dark cloud, evening star, bearish marubozu, bearish reversal candlestick. Náà ẹ ká wo bóyá àwọn tí ó tẹ̀ jẹ́ day àbí àwọn tẹ̀lé take trade yìí gan bí. Tá a bá wò ó, a níbi morning star ń bí, but tá a bá ní ká wò dáadáa, àwọn scalper ló sì ní trade yìí, kò ń ṣe àwọn day trader. So as a day trader, trade yìí kò confirm fún àwọn day trader, àwọn scalper ni ó confirm fún. Náà ẹ ká lọ sí orí àwọn day trader, wọ́n máa wọlé 15 minutes. Àwọn scalper, wọ́n máa wọlé fún trade ní orí 5 minutes. Náà ẹ ká sáré lọ wo 5 minutes, ẹ ká lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní orí 5 minutes pàtó ní pé kí wọ́n tà. Tá bá lọ wo 5 minutes yẹn, 5 minutes, ok, wọ́n rí tops. Ok, resistance concept ni wọ́n lò ń bí. Tá bá ní ká wò dáadáa, àwọn scalper, resistance ni wọ́n capitalize lé. Resistance tó wà ń bí, òun náà sọ wípé ó yá, ẹ tètè tà níbí. Kò tá bá ní ká wò, around bí ni wọ́n ti tà, around bí ni wọ́n ti ṣe títà wọn. Àwọn mélòó la take trade yẹn nínú class? Ẹ ká lọ wo trade wọn yẹn, ẹ ká lọ wo bí wọ́n ti wọlé. GBP switch entry 1.06165. Mo fẹ́ wá trade wọn jáde. Time tí wọ́n send ẹ̀, 3:22 ni wọ́n send ẹ̀. Ẹ ká wá 3:22 jáde. 3:22 around bí wọ́n ní kí wọ́n tà ní 1.6. Ẹ ká mark ibẹ̀ jáde, ẹ ká yọ drawing bíi kúrò. Wọ́n ní kí wọ́n tà ní one point ní 3:22 around bí ní 1.06165 ní 3:22. Ṣẹ́rí 3:22 ní ṣẹ́rí tí wọ́n ti wọlé ní 3:22, 3:25 ní. Ẹ̀yẹn wo ìsàlẹ̀ fún time yẹn. Ṣẹ́rí wọ́n wọlé ń bí, stop loss wọ́n wà ní òkè ń bí. Náà ẹ̀ka wò ó, wọ́n wọlé ń bí 365, wọ́n fi stop wọn sí òkè ń bí 250. Market dé two risk to reward ratio. Ṣe ni pé àwọn scalp wọ́n ya wèrè gan? Àwọn scalper wọ́n ti dà kan míì. Ṣe rí? But wọ́n mo tiẹ̀ láìka tó ń ṣe, wọ́n fi TP 1 wọn sí 1.06040. Price dé TP 1 wọn, TP 1 wọn is 1.47. Wọ́n wá ní pé TP 2 wọn 1.05940. So TP 2 wọn, wọ́n wá bí 2.65 risk to reward ratio. But tá bá ní ká wò, market débi two risk to reward ratio. So àwọn tó ń scalp, ó yẹ kán ṣe kí ni? Kán ti trade síbi one risk to reward ratio. So trade yìí, ẹ ká wò, ẹ ká wo update. Wọ́n ní I'm trailing to break even now. Okay, àwọn tó trade to break even, wọ́n ṣì wà nínú trade, wọ́n ti jáde. Àwọn tó dẹ̀ fẹ́ gba one risk to reward ratio, wọ́n ti jáde. Àwọn tí two risk to reward ratio tó wọn, wọ́n ti jáde. So trade yìí bí àwọn scalper ni, but for day trader, kò ń ṣe trade day trader. Ṣe rí bẹ́ẹ̀ pé tí wọ́n bá tiẹ̀ send the signal, a tún ní láti cross check pẹ̀lú irú trader tí a jẹ́ ló di pé à á wọ̀ ọ́. Ẹ máa rí pé pẹ̀lú àtúpalẹ̀ tá a ṣe as a day trader, trade yẹn kò wà fún àwa, scalper ni ó wà fún. Tá bá dẹ̀ wo trading signal tó ń send yẹn, wọ́n ní pé kí ni wọ́n ní scalp trade. Òun la sọ wípé a gbọ́dọ̀ wà discipline. Láì wà discipline, á nira fún wa láti kó èrè oko délé nínú trading o, because day trader ni ẹ́, swing trader ni ẹ́, wọ́n wá send the signal, wọ́n ní scalper, ó wá lọ tẹrí sí, ó dẹ̀ ń ṣe scalper. Ìgbà tí àwọn scalper rí two, wọ́n rọra jáde. Ìwọ tó jẹ́ day trader, ó wá ń làágùn nínú ẹ̀ because ó expect more, because we are not mentally prepared. Tó di pé a tẹ̀síwájú, ṣé ìbéèrè wà? Ẹ jọ̀ọ́, ẹ bi mí ní ìbéèrè, question, question, tó di pé a tẹ̀síwájú.
Hello, sir.
Mo wà pẹ̀lú yín.
Jọ̀ọ́, mo fẹ́ béèrè pé as a day trader, kí ni pips tó gbúdọ̀ máa rí ní per trade, maybe per entry ṣá? So pips wo ni calculation ẹ̀ gbúdọ̀ jẹ́?
Now,
Bóyá 100 pips ni o, bóyá 150 pips.
As a day trader, market tẹ́ bá ń trade ni ó máa determine bí pips yín ṣe máa rí, but ẹ ká sáré wò ó. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo àwọn scalper tó wà níbí tí wọ́n wọ trade nìkan bí 322, 322 níbí, tí wọ́n wọlé ní one kìíní kan 1.06 kìíní kan five, wọ́n fi stop loss wọn sí 1.06250. Ẹ rí báyìí pé, ẹ rí pé minus 8.6, ẹ ká sọ pé 9 pips ni wọ́n ń risk ní orí currency pair yìí. 9 pips ni wọ́n ń risk. So scalper, stop loss wọn kì í kọjá 10 to 15 pips. Day trader, 20 to 30 pips. Swing trader, 50 to 100. Position, 100, 150, 200. Mo nígbà pé ti kọ sílẹ̀ o, màá tútù sọ orí ni gbogbo ẹ̀ wà. Scalper, 10 to maximum of 15 pips. Tẹ́ bá wọlé tí wọ́n ṣe lé nínú community wa, minus 8.6 gan ni pipette, kò pé 9 gan na, kò pé 9 pips. Kí ló wá fi make market yẹn dé? Kí ni ó dé bí 18 pips tó di pé wọ́n jáde. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Alright, so bí a ṣe ń sọ lọ, from eight point, ẹ ká padà sọ síbẹ̀ yẹn, 250, 8.6 to 18 pips. So as a scalper, ẹ ká sáré kọ jáde, as a scalper, 10 to 15 pips. As a day trader, 20 to 30 pips. Swing trader, 30 to 50 Pips. Position trader 100 to 200 pips. Ṣẹ̀rí báyìí. So tẹ bá rí trade tí wọ́n send pé kẹ́ scalp, tẹ wá rí pé stop loss ẹ lọ síbi 20, ẹ ti mọ̀ pé ó ti ń gbọ́ against òfin nìyẹn. Now, ṣáàtú ní ìbéèrè lórí pé a tẹ̀síwájú. Ṣé ìbéèrè wà? Ok, jẹ́ ká continue. So a ti tàn mọ́lẹ̀ sí ilé báyìí. And then àwọn scalper, wọn kì í máa fi trade wọn lẹ̀ sínú market fún kọjá ọjọ́ kan o. Àwọn day trader náà, wọn kì í fi trade wọn lẹ̀ sínú ọjà fún kọjá ọjọ́ kan o. Ẹ ká tó lọ wo second trade tí wọ́n take lé ní, ká lọ wo concept tí wọ́n lò. Báyìí ni pé scalping náà nìyẹn náà, scalping náà nìyẹn náà. Ẹ ká lọ wò náà. Ó sì wà active náà, kò tí ì ti stop loss, but wọ́n ti jáde náà. Àwọn mẹ́rin la wà nínú signal group yẹn tí a rí USD Canada léèní. USD CAD, wọ́n ní kán wọlé ní 1.838430. Time wo ni wọ́n send ẹ̀? 2:07 kàràǹdì bí ni 38430, 38430, 1.38430. Stop loss ńkọ́? 1.38220, 1.3822220. Take profit 1.38700. Ok, tẹ́ bá wo eléyìí báyìí, wọ́n ní pé scalp ní stop loss yẹn ti gùn jù, ó ti wọ bí 21 pips. But ní ìgbà míì náà, a lè sáré go against the rule díẹ̀. Ó depend kan tí ọjà bá ń sọ. Tá bá rí pé volatility wà nínú ọjà, pé bí ọjà ṣe ń move, volatility pọ̀, a lè extend ẹ̀ díẹ̀. Tẹ́ bá rántí lẹ́ẹ̀kan, mo sọ pé scalper 10 to 15. Tẹ́ bá wo eléyìí, wọ́n kàn ra gbé sí bí 20, 21 pips, so ó sì wà acceptable náà. Bàbá di pé ó tún máa ń súnmọ́ bí 25 sí 30, no. Kò tẹ́ bá wò nígbà míì, stop loss wa náà nígbà míì, a lè go against the rules wa díẹ̀. Tẹ́ bá wo apá ìsàlẹ̀ níbẹ̀, máa rí pé àwọn àlàfo kan sì wà ń bì, so ó possible market ṣe kí ni kó sì wá sínú bí wọ̀nyí. Ara ìdí tó ń sọ pé òkè o, ẹ gbé stop wa sí abẹ́ below bí. So scalp trade náà sì lé nínú, but a lè sọ pé day trade náà ni, torí lẹ́yìn scalp, day trader náà ni ó kàn. So next classes, a máa máa share àwọn screen wa, màá máa wo bí a ṣe ń ṣe àtúpalẹ̀ náà. Ẹ ká tún lọ wo àwọn more examples. Ẹ ká lọ wo BTC USD, ká tẹ̀ wo bóyá a fẹ́ trade, a fẹ́ ṣàtúpalẹ̀ as a day trader. Gẹ́gẹ́ bí day trader, kí ni market sọ fún wa? Bias wa wà bearish. Now a lọ sí 4 hour chart, a lọ fa key level wa. Key level wa ní orí 4 hour chart, tá bá ní ká fà á, a ní level ní apá ìsàlẹ̀ ń bí, a tún ní level kan ní apá òkè ń bí, resistance ní a ti fà á. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So à ń ṣe sùúrù kí ọjà kó dé resistance 74,000, ká máa láti ṣe kí ni tàwa ìsàlẹ̀, because day chart wá ṣe kí ni, ó ní ọjà ń lọ sí ìsàlẹ̀. Láti fa key level wa ní orí 4 hour chart. A lọ sí orí 1 hour chart láti lọ wo market structure. Market structure yẹn ni a yà sí bí wọ̀nyí. Ṣe rí?
Higher high, higher low, higher high, higher low, higher high, higher low. Èmi fúnra mo rí trade kan ní ara níbí, but mo miss ẹ̀. Ṣé ẹ rí? Now, tí ọjà bá ti wá dé resistance ń bí, àwa máa wá kí structure wa kó change ní orí 1 hour yìí. Bóyá a rí kan tó lọ sókè bẹ́lẹ̀, àwa wá higher low, bóyá higher high, àwa wá kí market ṣe kí ni, kó fọ́ higher low tó wà ń bí. Tó bá ti wá fọ́, àwa wá retracement. A ní fẹ́ wọlé ń bí, a fẹ́ kó retrace fún ká ṣe kí ni, ká tó wá máa sell bọ̀ ní ìsàlẹ̀. So níbi bí wọ̀nyí ni a ti máa wá candlestick bí bearish pin bar, bearish engulfing, evening star. Ṣùgbọ́n tó bá fẹ́ approach ẹ̀ in a more safer way, tá a fẹ́ kí a máa ní losing trade lọ́pọ̀lọpọ̀ ìgbà, a lè lo àwọn entry model kan bí eléyìí. Kẹ́tì wá bí eléyìí, ó lọ bí eléyìí, ó wá bí eléyìí, ó lọ bí eléyìí, ó wá bí eléyìí. But ní àìmọye ìgbà, ó ṣe ká máa miss trade opportunity. But nínú ọjà tó jẹ́ pé a rí pé ìsàlẹ̀ ni owó ẹ̀ ń ṣàn lọ, a need a lot of too much confirmation because momentum yẹn ni à ń follow. Tá bá tún lè rí kan bí sweep tó ní agbára tó padà wá tó retrace, a lè lò fún entry model wa níbí fún ṣe rí pé tá bá wò ń bí, a ti rí pé kí ni higher low wa ní market wà ní àti higher low yìí, ó ṣe kí ni, ó fọ́ bíbí, ó fọ́ higher low yìí, ó wá ní àti higher high yìí, ó fọ́ higher low bí, ó wá padà wá, a wọlé ń bí yìí ní rẹ̀ àbí a máa wọlé pẹ̀lú owó kékeré. Tó bá ti wá rí pé ó break, pé ó ń retrace, a lè wá kí ni, ká máa add mọ́. Ṣe rí? So ṣe rí báyìí ṣe analysis wa. So time frame tá ti máa wọlé òun ní 15 minute chart. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo 15 minute chart wa gan, a ti rí change. Ṣe bá rántí analysis tí mo ṣe ní ọ̀sán, mo ní mo ṣe kí ni, mò ń wá kí market ṣe kí ni, kó wá sínú bí wọ̀nyí, kó ṣe kí ni, kó continue lọ sí òkè. So ṣé ìbéèrè wà? Ṣé ìbéèrè wà? Tí ìbéèrè bá wà, yẹ kí n mọ̀.
Yes, sir.
Mo wà pẹ̀lú yín.
Mi ò rí signal tẹ́ ẹ sọ yẹn o.
Ẹ sí nínú signal community tàbí ẹ rí?
Mi ò, bóyá mi ò sí bẹ́ẹ̀.
Ṣé ti fund account yín?
No.
Ìdí tí ẹ lè fi síbẹ̀ nìyẹn. Tẹ́ bá fund account, ẹ lè síbẹ̀.
Okay.
So láti lè join, ẹ send the trading signals sí àwọn support wa ní orí Telegram. Wọ́n máa fún yín ní instruction bí ẹ ṣe máa wọlé. Ṣàtún ní ìbéèrè míì? Ṣàtún ní ìbéèrè míì? Tí ó bá sí ìbéèrè, lítà ṣe lálẹ́, ká lọ bomi sí, ká lọ wo fídíò yẹn. Next class, ká máa plan bí a ṣe máa share screen wa. So next class yẹn, tí máa ní pé kí share screen yín, tẹ́ bá ti wà nínú class, ẹ gbé cursor yín, ẹ gbé sórí logo tó rí bí laptop ń bí, òun ni ẹ máa tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, màá rí screen yín. Ṣé ẹ̀ ń rí cursor mi bí? Ṣé ẹ̀ ń rí ibi tí mo fi sí?
À ń rí.
Ẹ̀hẹ́n. So next class, ẹ gbáradì. Oṣù kejì ní báyìí, ẹ wọlé ní February, right? April ní àwa yìí, so laptop yín yẹ kẹ́ ti get ẹ̀. Alright, so màá fún yín ní assignment. Ẹ lọ mark àwọn chart yín.
As a day trader, àwa day trader wà ní kíláàsì lénìí. Àwa tá à ń ṣe day trader, ẹ lọ mark chart wa from the 4-hour chart. So ẹ kí n bá yín kọ́ sí bí ibẹ̀ ṣe máa lò ó. Àwa tó jẹ́ scalper tó jẹ́ pé àpadà máa wo fídíò yìí, scalper, wọ́n máa bẹ̀rẹ̀ ní àtòrí 4-hour chart. 4-hour chart yẹn ní bias wọn, ibo tí ọjà bá ń ṣàn sí, tí gbogbo ọjà bá ń ṣàn lọ. 1 hour ní ilẹ̀ tí máa ya key level. Key level ni a pè ní support àti resistance. So 15 minutes ní market structure. Market structure ìyẹn fún ẹ̀yin scalper. 5 minutes ní entry time frame, entry time frame. So ibẹ̀ láti máa ń lo àwọn candlestick pattern. Eléyìí ni fún àwọn scalper. Now, àwọn ti day trader, mo ti kọ́ lẹ́ẹ̀kan, màá tútù kọ́ so that kò ní sí excuse pé à màmọ́ ni ẹ màá tí kọ́ wa ní bias ní ibi tí gbogbo owó tó wà nínú ọjà tó ń ṣàn lọ, direction nìyẹn. 4 hour wa, òun ni kí ni? Key level. Mò ń tẹnu mọ́ o, torí tá a bá ti ń bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wa, ó yẹ ká máa ṣe é ní ká mọ̀ kàn tá à ń ṣe. 1 hour wa, òun ni kí ni? Òun ni market structure wa. Market structure, tá a máa sọ pé market structure, à ń sọ̀rọ̀ nípa ṣé higher low ni, ṣé higher high ni, ṣé low high ni, ṣé lower low ni, ṣé equal highs ni, ṣé equal lows ni, ṣé àti fọ́ structure ni tàbí àti fọ́ structure. 15 minutes wa as a day trader, òun ni entry time frame wa, entry time frame. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Eléyìí ní ti àwọn day trader, àwọn scalper ní day trader tẹ̀lé. Now, àwọn ti swing trader, mi ò fẹ́ kó excuse wa. Swing trader, àwọn ti swing, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa bẹ̀rẹ̀ from the weekly chart. So week chart ìyẹn ni bias wọn, BIS bias wọn, bo ni owó tó pọ̀ jù nínú ọjà ń ṣàn lọ. Now, day chart wọn, day chart wọn ní key level time frame wọn, key level time frame wọn. Now, ṣe rí 4 hour chart wọn? 4 hour chart wọn, òun ni kí ni? Òun ni market structure wọn, market structure wọn òun ní. Ṣe rí 1 hour wọn? 1 hour wọn, òun ni kí ni? Òun ni entry time frame wọn, entry time frame wọn. Ṣe rí? Òun ní. Ṣe mo ṣe bá yín yá? Ṣe mo ṣe bá yín kọ sílẹ̀? Now, a lè rí àwọn kan náà sọ pé à position trader mà ní àwa, ẹ máa bá wa kọ́ tiwa, position mà lá wà, ẹ ṣí tiwa, màá bá yín kọ́. Position trader, àwọn ni monthly, àwọn máa ń lo month chart. Àwọn ni pé wọ́n fẹ́ lọ wo bias wọn ní orí month chart. Ṣe rí? Now, wọ́n tún máa lọ sí week chart. Week chart tí wọ́n, òun ni kí ni? Òun ni key level time frame wọn, weekly chart nìyẹn. Day chart tí wọ́n, òun ni market structure wọn, market structure òun ni. Ṣe wá rí 4 hour chart? 4 hour chart yìí, òun ni entry time frame wọn, time frame. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí bí gbogbo ètò tẹ̀lé ra lọ? Ṣe rí? Now, kò sí excuse pé à máa mọ ẹ máa bá wa sọ kinní kan. So màá tún kọ́ sí ẹ̀gbẹ́ position trader, òun ní. Ṣe rí tí wọ́n ní? Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Màá tún kọ ti swing trader síbí náà so that kò ní sí excuse. Swing trader òun ní. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now, mo ti kọ́ o, ẹ máa screenshot ẹ o, ọ̀wọ́ yín ló kù sí o. Àtúkọ day trader, day trader ní. Ṣe rí báyìí? Àtúwákọ kí ni àwọn tó ń scalp, àwọn scalper. Ṣe rí? Scalper. Ṣe rí? Scalp trader, scalp trader. Ṣe rí bẹ́ẹ̀? Ṣe rí? Ṣe rí bó ṣe wà? So that is it. Níbi là ń parí kíláàsì sí lénìí. So ṣé ìbéèrè wà? Ṣé ìbéèrè wà? Gbogbo ẹ̀ yé wa? Kò sí ìbéèrè. Olúwa ṣeun. So a máa pàdé nínú the next class. Alright, ẹ ṣé, ó dàárọ̀.